And jubilations, oh, celebrations, ọmọ Yorùbá nation, ó yá, congratulations and jubilation, oh, celebration, gbogbo ọmọ Yorùbá nation. Yes, ó ti ṣẹlẹ̀, wọ́n ti declare. Ẹ ṣé, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Tá a bá ń rojọ́ ẹni ibi fáráyé, tá a bá ro tolóore náà, Ọlọ́run ọba ń gbọ́. Ah, Ọlọ́run ò ní bínú sí i nígbà tẹ́ ń ṣe, tẹ́ ń fún wa lọ́rùn, tẹ́ ń fìtínà wa, tẹ́ ń fúnná mọ́ wa. Àwa yìí náà là ń wá síbi bíi tá a wá ń pariwo yín pé àwọn àgbà tí ò dá ní. Now, yìí tẹ̀ ṣe yìí, ó dùn mọ́ mi burúkú, ó dùn mọ́ mi jù. Ẹ wo, Ọlọ́run Elédùmarè á bá mi dúró tì í. Yes, this is the time tá a máa mú àwọn nǹkan wa wá sí ojú ìwòran àwọn èèyàn, tá a máa jẹ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wá. Àwa la dájú láṣà, níṣe, ní everything. Ah, 2 hours ago ló ṣẹlẹ̀ o. Mo ní kí sáré wá mú wá fún yín mi. I can't wait to see it. Ah, Yorùbá, Yorùbá, wọ́n ti declare wa on the 20th. Má wò pé eléyìí ẹ bóyá ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ò sínú eléyìí. Eléyìí ò ń sọ̀rọ̀ propaganda, ẹ kò kí ń sọ̀rọ̀ ẹ̀sìn. Àǹtà ni wá, Yorùbá ni wá. With this one now, àwọn èèyàn wọ́n máa wá sílẹ̀ wa, wọ́n máa wá. Ọmọ Yorùbá, we are rich in everything. Ẹ wo ojúde ọba, ẹ wo fídíò ojúde ọba yìí. Ṣẹ́nu yín ọ̀dùn nǹkan tẹ̀ ń wò yìí? Ẹ like ẹ̀, tẹ́yìn ò bá like ẹ̀, èmi ń like ẹ̀. Ẹ wo bí àwọn èèyàn ṣe set lọ, ní ọkùnrin, ní obìnrin. Ẹ wo àṣà wa, ẹ wo cultural wa, ẹ wo bá ṣe fine. Yes o, mo ṣẹ̀ṣẹ̀ ń sọ níbi 5 days ago ni mo nígbà tí wọ́n ṣe ojúde ọba yìí, báwo ni ò bá ṣe rí kí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Ogun State, Ọ̀yọ́ State, Ṣakí, Ògbómọ̀ṣọ́, Ìlọrin, Kogi, Èkìtì, Àkúrẹ́, gbogbo ìlú pátápátá, kí wọ́n dìde, Ilé Ifẹ̀, kẹ́ ẹ declare cultural day. Bí ojúde ọba ṣe ń lọ, a máa enrich ilẹ̀ wa, àwọn èèyàn á wọlé wá lọ́tún lọ́sì. Ẹ wò ó sìn, àwọn ẹwà ọ̀tẹ̀ ń wò yìí ní ojúde ọba yẹn. Àwọn kan wà tó yẹ pé owó tí wọ́n make ní ọjọ́ yẹn, wọn ò tún lè make ẹ̀ mọ́, ó tún di next year. Aláwọ̀ funfun wá, aláwọ̀ dúdú wá, àwọn olówó nílùú òyìnbó tó jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde, wọ́n fall in pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Ẹ wo bó ṣe máa enrich ìlú wọn, ẹ wo bí wọ́n bí àwọn tó tẹ̀lé wọn wá, bí ni wọ́n á ṣe máa dùn pé ìlú làwọn rí. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, congratulations, mo kí yín. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Wọ́n ti ń bọ̀ o, ó ti rúgbó bọ̀ o. Ìtò wá ti ẹ̀ rúgbó bọ̀, ìtò rúgbó dé yìí kò kí ń ṣe aburú, dáadáa ni. Ìdùnnú ló rúgbó dé, ìdùnnú ti ṣubú láyọ̀ fún wa. A kú oríire, inú mi ń dùn, aṣáà kú oríire ni. Ìdùnnú ṣubú láyọ̀ fún wa. Wọ́n ti declare ní Ogun State. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ṣẹlẹ̀ 2 hours ago bí mo ṣe sọ fún yín. Ẹ wò, wọ́n ti declare o. August 20, wọ́n ní kó máa fi ṣe cultural day, kó máa fi gbé àṣà Yorùbá ní arugẹ. Cultural day ni wọ́n pè, not religion day. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìwà, ọ̀tọ̀ ní ìjẹ́nìyàn, ọ̀tọ̀ ní who are you. Ọmọ Yorùbá ni wá, Mùsùlùmí ni wá, Kìrìsìtẹ́nì ni wá, oníṣẹ̀ṣe ni wá. Kò bá àṣà àti ìṣe wa, kò bá wọn jà, kò sáríyànjiyàn lára ẹ̀. Ha, ẹ kì í sáré kà fún yín, inú yín á dùn, ara yín á yá. Inú mi ń dùn. Ẹ máa bá mi wo àwọn fídíò yẹn, tí inú yóò bá dùn sí, ẹ máa bá mi wò wọ́n. Ẹ yẹ kí kọ́kọ́ wọ́n ní most of the lawmakers during the debate on the motion said the resolution was aimed at propagating the rich culture. Chai! Ó dùn mọ́ mi. The rich culture àwa ah Yorùbá, ibo la máa dé? Tá a bá dé party, ẹ mọ̀ pa dé, ẹ mọ̀ pa àwọn ọmọ aládé dé, ọmọlọ́lá, ọmọlọ́lá, ẹ mọ̀ pa dé. Bó la dé tá a múra tán, agbélẹ̀kẹ̀ sọ́rùn, àfilẹ̀kẹ̀ sọ́wọ́, ayagele wa. Ah, inú yẹn á dùn, ara yẹn á yá. Ẹ rí i pé invite àwọn èèyàn sí party. Ah, culture wa máa padà, heritage wa máa padà. Ìbẹ̀rẹ̀ Yorùbá nation lélẹ̀. Orí àwọn síwájú wa, àwọn náà ti ń jí lójú oorun. Ah, ẹ lè máa pẹ́ kí náà ṣe. Wọ́n ṣe mẹ́wàá, wọ́n ṣe mẹ́wàá. Eléyà tó expose Yorùbá káàkiri gbogbo àgbáyé. If all the states nílẹ̀ Yorùbá, Lagos State o, Igba State o, bó náà ti ń gbọ́ wọn, ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ayé ilé ẹ̀yọ̀ o, tó bá wá ń ṣe báyìí, everywhere ni wọ́n máa gbóhùn wá sí. Àwọn èèyàn máa wọlé, a máa tún ilẹ̀ wa ṣe, a máa tún ilẹ̀ wa ṣe. Ẹ kó tó di pé a máa fi pín, kódà kò ní ní wá lára torí àti enrich ilẹ̀ wa. Ayé culture, cultural dance ní school ẹ̀yà pàlábàrà kí mi gbọ́ orin adábí owó, pàlábàrà kí mi gbọ́.
Orin àdàbí òwe, àbínú ẹni lóṣì kejì arónípín, ọ̀nì ìbínú mi, ọ̀nì ìbínú mi láì lẹ́sẹ̀ èṣù akọ́mọláyà rẹ̀ àmóríwọ̀gbó ṣe làmóríwọ̀gbó ṣe làmóríwọ̀nà kí palábàárà kí ni gbọ́ táwọn máa ṣe ní cultural ní school onda. Wọ́n ti àmọ́ Fúlàní, wọ́n ti lé gbogbo ẹ̀ kúrò nílùú, wọ́n ti mú bọ̀ padà díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ nǹkan tán, last verse lélẹ́yìí o, màá tún wá gbé láti ìbẹ̀rẹ̀. Wọ́n ní most of the lawmakers during the debate on the motion said the resolution was aimed at propagating the rich culture. The rich culture, ó dùn mọ́ mi. Rich culture, rich culture, rich culture and tradition of the state, thereby preserving it for the upcoming generations. Ṣe gbọ́? Àwọn náà ti mọ̀, wọ́n mọ̀ pé Yorùbá ti ń wọmi. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tí Yomi sọ, Yomi Fash-Lanso ní Canada, àwọn India náà gba $1,000 tó fi kọ́ àwọn wa ní Yorùbá. Now we are bringing back our culture. We are bringing back our culture. Iléyá o, Iléyá, ọmọ Yorùbá o, Iléyá. Bí a kò bá mọ bí à ń lọ, ṣèbó yẹ ká padà sílé. Ó yá, ẹja wọlá pọ̀n tí kò yọ, ẹja gbómi la kàná. Iléyá. Ẹ jẹ́ ká wí láti bẹ̀rẹ̀. Inú mi ń dùn, ah, inú mi ń dùn o, ọmọ Yorùbá o. Now let's go. Ogun Assembly declare August 20 Ìṣẹ̀ṣe Cultural Day. Chai, Ọlọ́run ó ṣé o. Ogun State House of Assembly on Tuesday passed a resolution declaring August 20 as Ìṣẹ̀ṣe Cultural Day in the state. Ìṣẹ̀ṣe Cultural Day. Ìṣẹ̀ṣe ò mean pé ó jáláwo o, torí àwọn tẹ́ ń wò yìí lójúde ọba yìí, Mùsùlùmí wà láàrin wọn, Kìrìsìtẹ́nì wà láàrin wọn, àáfàá wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀. After fàájì tó ń bá ṣe tán, wọ́n á bọ́ sí mọ́ṣáláṣí, wọ́n á kírun. Àbí tẹ́tí rí wọn yẹn sìn ẹ pé wọ́n bu epo sórí ògùn bẹ̀. Ó tì í. Àní ká gbé culture wa, àṣà wa ní arugẹ. Àwọn Brazil lè máa gbé culture Yorùbá lárugẹ, káwa Yorùbá ká máa wá tẹ́wọ́ kíjọba tó wá gbọ́mọlé wa lọ́wọ́, kò possible. Ẹ jẹ́ àkà síwájú sí i. Inú mi ṣáà ń dùn ní. The assembly at the plenary presided over by the Speaker, Olakunle Oluomo, immediately after their resumption from a 2-week recess, passed the resolution titled HR. Ó ní NAFDAC number o. Náà láì ṣe pure water aláwọ̀ ní nọ́mbà. Wọ́n fi ohun tẹ̀tẹ̀, wọ́n stamp ẹ̀ gbàgán gbàgán gbàgán. Eléyìí ò kì í ṣe onítìrí declaration o, authority declaration. Wọ́n declare lè, wọ́n tún fún lóǹtẹ̀, tested and trusted, authorized by the special authority. Ó yá, tẹ̀lé mi ká lè já proceed. Number 008/OG tó represent Ogun, 2023, 2023, observation of Ìṣẹ̀ṣe Day as work free day in Ogun State. Ó yẹ bá mi pàtẹ́wọ́ fún ọ lógun State. Work free day ni, kò síṣẹ́, kò síṣẹ́, kò dẹ̀ dín salary àwọn aráàlú kù. Ẹ gba salary yín. Ẹ jọ, ẹ pín kó kárí o, ẹ pín káàkiri gbogbo ìlú ni ẹ pín sí. Ẹ má yẹ kó jẹ́ Ogun State nìkan, ẹ má yẹ ká àwọn ẹ̀ ta yín, ẹ̀yin bàbá yìí, ẹ má yẹ ká ẹ̀ ta yín, ẹ pín káàkiri. Ó yá, Ìgbòho dé, Ọ̀ṣun dé, Ogun State dé, everything cultural, cultural, cultural day ni. Ah, ká padà sórísun wa. A máa ṣẹ̀sìn now. Ẹ mú bọ̀ o. The assembly called for the observation of every 20th of August as the annual Ìṣẹ̀ṣe Cultural Day, adding that it should be declared as a work-free day in the state. Work-free day ni wọ́n ti declare, kò sí wàhálà. The majority leader, Yusuf Sheriff, moved the motion. Yusuf Sheriff, ṣe pé mùsùlùmí ló move motion yẹn. Ẹ má ẹ̀ka ṣe mistake, àṣà àti ẹ̀sìn kò papọ̀. Yusuf Sheriff, may Elédùmarè bless you, may Allah bless you. Ṣe ti rí nísìn Yusuf Sheriff, ẹ máa wá ẹwọ́n tó second ẹ o. Move the motion, which was seconded by the minority leader, Lukman Adeleye. Lukman Adeleye, ṣe pé mùsùlùmí lòun náà. Àní kò jọra wọn, ẹ̀sìn àti àṣà. I am for my àṣà.
For my culture, for my heritage. Kékeré ni tẹ̀sìn. Ẹni tí ò dánlé ò ní dáńtà. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá tún lé ẹ̀ ṣe, bó ṣẹ̀sìn látẹ̀ ní dọ̀la. Kùránì sọ, Báíbù sọ, wọ́n ní okùn ẹbí ò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ já. Kí n ṣe okùn wa tàǹtí àbí wàtàbúrò ẹnìkan. Ẹbí ni gbogbo àwọn àtàjọ́ ọmọ Yorùbá. Ẹ okùn ẹbí ara ẹ̀ ní culture wa. I just dey happy wàláì. The majority leader, Yusuf Sheriff, moved the motion, which was seconded by the minority leader, Lukman Adeleye. Most of the lawmakers during the debate on the motion said the resolution was aimed at propagating the rich culture, the rich culture yẹn ó ṣá ó ń blink ní orí báyìí, the rich culture and the tradition of the state, thereby preserving it for the upcoming generation. Àní wọ́n ní kí àṣà wa, ìṣe wa kó má parun tí àwọn upcoming generation tó máa dé bá ká lè wí ní tiẹ̀, ká lè wí ní tèmi, ká lè wí ní tẹ̀yìn pé àwa ṣe wọ́n tá a lè ṣe. Yes o. They also stated that the resolution will go a long way in boosting tourism. Kí ni mo sọ fún yín? Kí ni mo sọ fún yín? Àní àwọn pípù yìí ń wo mi jẹ́ òní mo sì ṣe show tí mo lè jẹ́ àtúnlẹ̀ wa ṣe, ká máa ṣe tourist nílùú wa náà. Àwọn èèyàn òbí àmì fẹ́ kán lọ sí Mẹ́kà ni ní ẹ má lọ Mẹ́kà bẹ̀tẹ̀ ká òpópó Mọ́kà mọ́rọ́rọ́. Ẹ rántí pé àwọn ènìyàn ni wọ́n ń túnṣe o. Ìlú Mẹ́kà yìí rẹwà, àwọn ènìyàn ni wọ́n ń túnṣe. Táwọn ará Mẹ́kà ò bá túnṣe, ẹ ní lè lọ. Láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ lè rin Mẹ́kà bẹ́ẹ̀ ṣe ń rìn nísìnyí. Òkúta gbágungbàgun ló wà ń bẹ̀. Àwọn Saudi wọ́n tún ìlú wọn ṣe la ṣe ń lọ. Ìyẹn ò ní ẹ má lọ Mẹ́kà, ẹ ká tún ìlú wa náà ṣe. It will go a long way. A tún wá mú owó wọlé sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ ìlú wa wá tún máa fine. Àwọn náà ò ní fẹ́ kára àta wá ká jí ni gbé jí wọn gbé. Ṣe ti rí pé ó tún wúlò bẹ́yẹn? Insecurity, àwọn náà máa try kan eradicate ẹ̀. Tó ará Amẹ́ríkà ò ní wá ṣe cultural day, òyìnbó ò ní tẹ̀lé kíní wá tọ́jọ́ ọmọ Amẹ́ríkà kó wá ṣe cultural day kan náà jí gbé. Àwọn náà ò ní fẹ́ dáràn, wọn ò ní fẹ́ tẹ̀, wọn ò ní fẹ́ kàbùkù. Ṣe ti rí nísìn? We are getting there, we are getting there. Yorùbá nation, we are getting there. Yorùbá ń gbayé lọ. Àwọn ọ̀tá Yorùbá ò mọ̀ àti gbayé àti fẹ̀rẹ̀gẹ̀ àti fẹ̀rẹ̀ gẹ́gẹ́ dígẹ̀. Now it will go a long way in boosting tourism and the uniqueness of the culture and tradition of the state. Ó mọ̀ pa wá unique. Àwọn náà fi wá ṣeré. Àgàgà wa obìnrin are fine, àwọn obìnrin Yorùbá fine. In his response, Speaker Oluomo lauded his colleague lawmakers for their contributions leading the passage of the resolution. He said the resolution will give proper identity to the cultural values of the people, with a clarification that the declaration of the public holiday remain the exclusive of the federal government, thus the proposed work-free day. Ah, ẹ wo wàhálà, ìròyìn ayọ̀ lélẹ̀ inú mi àbí kò ń ṣe ìròyìn ayọ̀ ni? Ẹ bá mi kọ síbẹ̀ tínú yín bá dùn bínú mi ṣe dùn. Please put it on the comment section. Meanwhile, the assembly has passed a resolution titled HR number 007 OG 007/OG/2023, usage of social media platform for official purpose, directing that social media platforms being used for official purpose by the leadership and management of the House be guided by the provision of the standing orders of the House and Legislative House Power and Privilege Act 2018. Ọmọ Ogun State o, ẹ máa retí mi o. Ọmọ Ogun State o, ẹ máa retí mi o. August 20, cultural day o, ẹ máa retí mi o. Àjọmọ̀ṣe ní láṣẹ Elédùmarè o, ẹ máa retí. Ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, máa ready. We go carry am live. Ẹ̀yin ò ní kú, èmi náà ò ní sọnù. Live la máa gbé, live and direct. We go state the Ogun State. We are coming. Yorùbá nation, no going back. We move, we move. Aláì àdúró ẹ gbà asẹlẹńkẹjọ asẹkẹlẹmẹǹgẹ asẹ. Ẹ Mi sí ẹ o, ẹ ti ya subscribe torí ẹ máa gbé live ni láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníkú, èmi náà ní sọnù àní sàrẹ̀ ń tààrọ̀ Ọlọ́run ní fi bá ń tààrọ̀ jẹ́. Àní bọ́sára ajínigbé wọn ní pé wà ní pé àbúrú inú yẹn á dùn, ara yẹn á yá. See you later. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. Ọmọ tí ò rẹ̀ tó ń jọ, ọmọ tí ò lápọ̀n, very gentle girl, gentle jù àbí mi gentle? Ẹ má rẹ́rìn, mo gentle. Ẹ má rẹ́rìn, mo.